Ní ìsinyìí, ọ̀nà tí Ọlọ́run tó fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ènìyàn, òun náà ni à ń pè ní májẹ̀mú titun. Òun náà sì ni ìgbàlà tó wà nínú Kristi. Nítorí náà, a sí lábẹ́ májẹ̀mú láéláé àti àwọn ìlànà rẹ̀, a sí lábẹ́ wọn náà. Ṣùgbọ́n ẹ má tí ì lọlé, ẹ ní sùúrù.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín fún wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi hàn nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní ńláǹlà tí a ní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà wípé agbára àti okun tó ń mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe, Olúwa ẹ fi fún wa ní orúkọ Jésù. Bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, kí ọ̀rọ̀ yín ó lè yé wa yékéyéké, àti pé kí a lè jẹ́ ẹni tí ó jẹ́ wípé ó mú ọ̀rọ̀ yín lọ sínú ìṣe náà ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní wàyí, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a ti ń kọ́ òní ní ẹ̀kọ́ kẹfà lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a sọ wípé ọrẹ àtinúwá àti ìdámẹ́wàá. Ọrẹ àtinúwá àti ìdámẹ́wàá. Ẹ má gbàgbé wípé ara nǹkan tí mo ti gbìyànjú láti ṣe nínú ẹ̀kọ́ kìíní títí di ẹ̀kọ́ karùn-ún òun ni wípé mo sọ fún wa ní pé nínú májẹ̀mú, lábẹ́ májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, lábẹ́ májẹ̀mú láéláé wípé ọ̀nà méjì la lè pín ìdámẹ́wàá sí. A sọ wípé ìdámẹ́wàá kí òfin tó bẹ̀rẹ̀, sẹ́mi pé tọ́wẹ́ pé mò ń rí yín bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ìbá béèrè lọ́wọ́ yín wípé ọ̀nà méjì wo la pín ìdámẹ́wàá lábẹ́ májẹ̀mú láéláé sí. Ṣùgbọ́n torí pé mi ò lè gbọ́ yín, nítorí náà màá dáhùn ìbéèrè yẹn fúnra mi. Ìdámẹ́wàá lábẹ́ májẹ̀mú láéláé. A sọ pé ìdámẹ́wàá kí òfin tó dé, ìyẹn ni òfin Mósè o. A sọ wípé èkejì ni ìdámẹ́wàá lábẹ́ òfin, ẹ má jà gbàgbé ẹ̀. Ìdámẹ́wàá kí òfin tó dé, ìdámẹ́wàá lábẹ́ òfin. Nítorí náà ìdámẹ́wàá kí òfin tó dé, kí ni nǹkan tá a ti sọ nípa rẹ̀? A sọ wípé ó jẹ́ kí ni o? Ó jẹ́ àṣà, ó jẹ́ àṣà ìbọ̀wọ̀, ìbọ̀wọ̀ tí wọ́n fi ń bọ̀wọ̀ fún èèyàn. Lábẹ́ òfin, ó jẹ́ kí ni o? Ó jẹ́ ìlànà tí Ọlọ́run fún Mósè, tí Ọlọ́run, torí pé Ọlọ́run mọ, gẹ́gẹ́ bí mo sọ fún wa pé Ọlọ́run máa ń lo àṣà èèyàn láti sọ ìfẹ́ rẹ̀, láti fi ìfẹ́ rẹ̀ hàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nítorí náà àṣà dòfin ló jẹ́ fún wọn. Àṣà ní tẹ́lẹ̀, ṣùgbọ́n lábẹ́ òfin ó di kí ni o? Ó di ìlànà. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a sí lábẹ́ májẹ̀mú láéláé, a sí lábẹ́ májẹ̀mú láéláé. Ìdí ẹ̀ ò ní wípé kí ló ń sọ̀yàn di onígbàgbọ́ àti pé kí la gbàgbọ́ nínú rẹ̀. Nǹkan tá a gbàgbọ́ nínú rẹ̀ ò ní pé a gbàgbọ́ nínú ikú àtàjíǹde Kristi, yẹn ni ẹ̀jẹ̀ Jésù. A di ẹni ìràpadà nípa iṣẹ́ àpàṣípààrọ̀ tí Jésù Kristi ṣe nínú ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Nǹkan tó sọ wá di onígbàgbọ́, nǹkan tá a gbàgbọ́ tó sọ wá di Kìrìsìtẹ́nì tàbí onígbàgbọ́ tàbí àtúnbí, nǹkan tó sọ wá di ọmọ Ọlọ́run nìyẹn. Nítorí náà ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Ọlọ́run kò sí lábẹ́ májẹ̀mú láéláé, abẹ́ májẹ̀mú tuntun ló wà. Ṣé mọ̀ pé mo sọ fún wa wípé ẹ má gbàgbé pé májẹ̀mú ò ń ṣe ìwé? Ara nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ nìyẹn ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí tí ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá mo kàn ń fà àkóso fò ni. Májẹ̀mú ò kì í ṣèwé, torí pé tíyẹn bá yé wa dáadáa, àwọn nǹkan tá a máa sọ lẹ́yìn ìgbà yìí yóò ráàyè yé wa. Májẹ̀mú ò ń ṣèwé, ìbáṣepọ̀ ni májẹ̀mú. Nítorí náà tí n bá sọ wípé àsí lábẹ́ májẹ̀mú láéláé, kí ni nǹkan tí mò ń sọ ni wípé irú ìbáṣepọ̀ tí Ọlọ́run ní pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì kò ń ṣe àwa ló ní ìbáṣepọ̀ yẹn fún nígbà yẹn. Ní ìsinyìí, ọ̀nà tí Ọlọ́run tó fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ènìyàn, òun náà ni à ń pè ní májẹ̀mú titun.
Òun náà sì ni ìgbàlà tó wà nínú Kristi. Nítorí náà, a sí lábẹ́ májẹ̀mú láéláé àti àwọn ìlànà rẹ̀, a sí lábẹ́ wọn náà. Ṣùgbọ́n ẹ má tí ì lọlé, ẹ ní sùúrù. Báwo wá ni ìhà tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé? Àwọn nǹkan wà tó yẹ ká kọ́ nínú májẹ̀mú láéláé. Nítorí náà, tí a bá wo májẹ̀mú láéláé dáadáa, pàápàá jùlọ àwọn ìlànà tí Mósè fún àwọn ènìyàn, torí pé tá bá kí májẹ̀mú láéláé, à ń sọ nípa ìbáṣepọ̀ tó bẹ̀rẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè, ohun gangan là ń sọ. Nítorí náà, tá a bá sọ pé májẹ̀mú láéláé, tá a bá sọ wípé òfin àti àwọn wòlíì, tá a bá sọ pé òfin, nǹkan kan náà là ń sọ, iṣẹ́ ìránṣẹ́ Mósè, èyí tó jẹ́ pé òun ni gbòǹgbò ìbáṣepọ̀ àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, àwọn ẹ̀kọ́ wà tá a lè kọ́ nínú májẹ̀mú láéláé. Ṣe rí pé èèyàn kọ́ ẹ̀kọ́ nínú nǹkan kan kò sọ wípé ènìyàn ń tẹ̀lé òfin yẹn. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ẹ jẹ́ kí n fi ìyàtọ̀ tó wà nínú méjèèjì hàn yín. Ṣé ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí mo gbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń wò mí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wá. Mo mọ̀ pé àwọn kan wà tí wọ́n ń sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bí ọmọ orílẹ̀-èdè Benin, Senegal, Togo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fọ orílẹ̀-èdè Nàìjíríà ṣàpẹẹrẹ. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí àwọn aṣòfin àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n ó bẹ̀rẹ̀ sí í ṣe àgbékalẹ̀ òfin orílẹ̀-èdè Nàìjíríà, kò ń ṣe wípé wọ́n kàn lè dé jókòó, wọ́n wá ronú àwọn òfin yẹn wípé, ah, òfin báyìí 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 báyìí, ó yẹ já ṣàgbékalẹ̀. Rárá, wọ́n kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ lára àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ní tẹ̀síwájú wípé kí ni àwọn òfin tí wọ́n ń lò láwọn orílẹ̀-èdè yẹn. Ara àwọn òfin yẹn, òun náà ni wọ́n wá gbé wá sọ́dọ̀ wa, ni wọ́n wá tún kọ́, nítorí pé ipò àti nǹkan tí àti àṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tiwa ó yàtọ̀ sí tiwọn. Ṣùgbọ́n ara àwọn òfin wọn ló fún wa ní ìṣípayá láti kọ òfin tiwa náà. Nítorí náà, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tá a kọ́, kí la kọ́ nínú òfin wọn? A kọ́ àwọn èròǹgbà wípé nǹkan tí wọ́n bí wọn bí àwọn léèrè ni pé òfin yìí ní ìsìn, bóyá òfin orílẹ̀-èdè ìlú ọba Britain ni wọ́n kọ́kọ́ wò, ni wọ́n kọ́kọ́ kà. Wọ́n á wò wípé òfin yẹn, kí ni èròǹgbà òfin tí wọ́n ṣe yìí? Nǹkan nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní intention, the intent. Wọ́n á ní kí lè èròǹgbà òfin tí wọ́n ṣe yìí? Àwọn á pè ókè, ìdí ẹ̀ tí wọ́n fi ṣòfin yìí ni wípé wọ́n fẹ́ kí àlàáfíà wà láwùjọ, kí ẹnikẹ́ni má jalè. Ṣùgbọ́n bí wọ́n ṣe kọ òfin yẹn sílẹ̀ kọ́ làwa ó ṣe kọ sílẹ̀. A ó kọ ní ọ̀nà tó bá tiwa mu, ṣùgbọ́n èròǹgbà rẹ̀ bákan náà ni ó rí. Nítorí náà, èròǹgbà ní nǹkan tí wọ́n kọ́ níbẹ̀, kò ń ṣe ìṣesí. Ìyàtọ̀ wà nínú èròǹgbà àti ìṣesí. Ìṣesí ní èdè Gẹ̀ẹ́sì, practices. Practices. Eléyìí ni intention, eléyìí ni practices tá a bá ń sọ nípa òfin. Bẹ́ẹ̀ náà, ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ gbogbo yẹn ni pé mo fẹ́ ká mọ ìhà tí a ó kọ sí májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ náà máa ń sọ pé a sí lábẹ́ májẹ̀mú láéláé. Ẹlòmíràn sọ pé àwa a májẹ̀mú láéláé, ọ̀rọ̀ Ọlọ́run náà ni. A máa ń gbọ́ oríṣiríṣi àwọn nǹkan. Nítorí náà mo fi ń ṣe àpèjúwe, mo fi ń ṣe fi lè ṣàpèjúwe. Nítorí náà, tá a bá sọ nípa òfin tàbí májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, tá a bá sọ nípa májẹ̀mú láéláé, èròǹgbà Ọlọ́run, ó ní èròǹgbà tí Ọlọ́run ní lọ́kàn ní fífún wọn nínú òfin. Èròǹgbà Ọlọ́run yìí kò ń yí padà, ṣùgbọ́n àwọn ìṣesí lábẹ́ májẹ̀mú yẹn yóò ní í ṣe pẹ̀lú ipò tí wọ́n wà, àṣà wọn, irú àwọn èèyàn tí wọ́n jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àpẹẹrẹ, ṣé mọ̀ yìí pé Mósè fún wọn ní ó fún wọn ní òfin. Ara òfin tó fún wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìkọra ẹni sílẹ̀ tí wọ́n ń pè ní divorce nínú èdè Gẹ̀ẹ́sì, ara nǹkan tí Mósè sọ fún wọn òun ni wípé tẹ́ ẹ bá fẹ́ kọ aya yín sílẹ̀, ẹ lè kọ̀ sílẹ̀, ẹ̀yin ẹ sáà fún ní ìwé ìkọ̀sílẹ̀, jẹ́ ó máa lọ. Ara nǹkan tí Mósè sọ fún wọn nìyẹn. Jésù wá sọ, nígbà tí Jésù dé, Jésù ní ó wá sọ fún wa nípa wípé kò ń ṣe pé ìfẹ́ Ọlọ́run gan ni Mósè sọ fún wọn yẹn.
Ó ní pé ẹni tó dá wọn láti bẹ̀rẹ̀, ó ní ó dá wọn takọtabo. Ó ní ṣùgbọ́n nítorí líle àyà yín, ó ní Mósè ṣe gbà yín níyànjú, ló ṣe gbà yín láàyè láti kọ àyà yín sílẹ̀. Nítorí náà, ipò tí ọkàn wọn wà, ipò tí wọ́n wà, ó jẹyọ nínú àwọn òfin tí Mósè fún wọn. Nítorí náà, ipò tí wọ́n wà, àṣà wọn, ìtàn wọn, irú èèyàn tí wọ́n jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò jẹyọ nínú òfin tá a fún wọn. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn nǹkan yẹn náà jẹyọ nínú òfin wa. Fún àpẹẹrẹ ní ìsìn, nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà, a ní nǹkan kan tí wọ́n ń pè ní federal character, wípé tá a bá fẹ́ yàn àwọn èèyàn sípò, a ó rí i pé a gbọ́dọ̀ rí i pé torí pé oríṣiríṣi àwọn èèyàn ló wà ní orílẹ̀-èdè yìí àti ẹ̀yà kọ̀ọ̀kan yàtọ̀, a wá sọ pé ẹ mú àwọn báyìí báyìí lókè ọya, ẹ mú àwọn báyìí báyìí ní àríwá, ẹ mú àwọn báyìí báyìí láti gúúsù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé a fẹ́ pín kárí. Tá a bá lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, wọn ò níyẹn. Ìdí ẹ̀ ni wípé ipò tí wọ́n wà, àṣà wọn àti nǹkan tó ń jẹyọ ń bẹ̀ ó yàtọ̀ sí tiwa. Kò ń ṣe kí bóyá ẹnìkan ò tọ́ ẹnìkan tọ́ nìkan tá à ń sọ, ipò tó ń kálukú wà yàtọ̀. Nítorí náà, nínú òfin tí Mósè fún wọn, ipò tí wọ́n wà ó jẹyọ nínú bó ṣe sọ òfin yẹn fún wọn. Ipò tí wọ́n wà àti àṣà wọn, ìtàn wọn àti oríṣiríṣi nǹkan tí Jésù ń sọ fún wa nìyẹn, wípé ó ní pé nítorí líle àyà yín ni Mósè fìfì yẹn fún yín. Ìyẹn ni wípé nǹkan tí Mósè sọ fún wọn yẹn gangan kò ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́. Nǹkan tí Ọlọ́run fẹ́ ó fi hàn láti kíni o, láti Genesis díẹ̀ ló fi dá wọn pẹ̀lú takọtabo kí wọ́n lè jọ máa gbé. Ìyẹn ni pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí pé kí wọ́n máa kọra wọn sílẹ̀. Nǹkan tí Jésù ń sọ fún wọn nìyẹn. Ṣùgbọ́n kò ń ṣe ọ̀rọ̀ ìgbéyàwó tàbí ìkọra ẹni sílẹ̀ ní nǹkan tí mò ń sọ. Mo kàn fi yẹn ṣàpẹẹrẹ ni wípé nínú òfin a rí èròǹgbà, a sì rí ìṣesí. Èròǹgbà Ọlọ́run, mo sọ pé kò ń yí padà. Nítorí náà, tó bá yẹ pé ìdí ẹ̀ tá a fi fún wọn ní òfin òun ni wípé Ọlọ́run fẹ́ kí wọ́n ó hùwà rere, Ọlọ́run fẹ́ kí wọ́n fẹ́ràn ọmọnìkejì, Ọlọ́run ò fẹ́ kí wọ́n ó ṣe ibi sí ọmọnìkejì, èròǹgbà nìyẹn. Nítorí náà, ìyẹn ò lè yí padà. Ṣùgbọ́n ìṣesí, ọ̀nà tí wọ́n ó fi gbà, bóyá kí wọ́n rúbọ ni o, bóyá kí wọ́n ó ṣe eléyìí ni o, kí wọ́n ṣe tán, tó yẹ pé ìṣesí tó ní ṣe pẹ̀lú àṣà, ìyẹn máa ń yí padà. Ìyẹn máa ń yí padà. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wo ìwé Róòmù orí 3, orí 3 ẹsẹ̀ 19. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 19, ó ní pé àwa sì mọ̀ pé ohunkóhun tí òfin bá wí, ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin, kí gbogbo ẹnu kí ó lè pamọ́ àti kí á lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Ó ń sọ nípa òfin Mósè, Paul ló ń sọ nípa òfin Mósè fún àwọn ará Róòmù yẹn. Ó ní pé ohunkóhun tán bá rí inú òfin, ó wà fún àwọn wo? Ó wà fún àwọn tó wà ní abẹ́ òfin. Yẹn ni pé àwọn kan wà tó wà lábẹ́ òfin. Ó ní pé tí wọ́n bá ka òfin, ẹ mọ̀ wípé òfin ń bá ẹni tó wà lábẹ́ òfin sọ̀rọ̀. Nítorí náà, ǹjẹ́ onígbàgbọ́ wà lábẹ́ òfin? Ẹ jẹ́ ká ka ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 4. Ó ní nítorí Kristi lé òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Nítorí náà, ẹni tó bá ti wà nínú Kristi, kí ni Bíbélì sọ o? Ó ní Kristi ní òpin òfin. Ìyẹn ni pé òpin ojúṣe ẹni yẹn láti tẹ̀lé òfin, láti tẹ̀lé àwọn ìṣesí òfin, ìṣesí ni o, láti tẹ̀lé òfin yẹn, ó ti di kí ni o? Ó ti wá sí òpin. Nítorí náà, nínú májẹ̀mú láéláé, tá bá wo nínú májẹ̀mú láéláé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè, ìhà wo ni, ibo ni a lè sọ wípé ìdá mẹ́wàá, abẹ́ kí la lè fi ìdá mẹ́wàá sí? Ṣá a lè fi sábẹ́ èròǹgbà Ọlọ́run ni àbí àwọn ìṣesí? Sábẹ́ eléyìí ló wà àbẹ̀bẹ̀ eléyìí? Ẹ má jẹ́ ká gbàgbé wípé èròǹgbà Ọlọ́run ò kì í yí padà. Nítorí náà, láti dáhùn ìbéèrè yẹn, nǹkan tá a sọ ni pé nínú ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí àṣà kó tó di pé òfin Mósè dé, kí ni ìdí ẹ̀ tí wọ́n fi ń ṣèdá mẹ́wàá? Àti dáhùn rẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, torí kí ni? Ọ̀wọ̀, àbí láti bọ̀wọ̀. Nítorí náà, tí wọ́n bá fi ìdá mẹ́wàá fún Ọlọ́run, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n bọ̀wọ̀ fún Ọlọ́run, àbí? Bẹ́ẹ̀ ni. Nítorí náà, èròǹgbà nǹkan yẹn ó ní kí ni o? Ó ní ọ̀wọ̀, ọ̀wọ̀, ọ̀wọ̀. Kò ń ṣe èyí tó wà nípìnlẹ̀ Ondo. Ọ̀wọ̀ wípé èèyàn bọ̀wọ̀ fún èèyàn.
Ó ní nǹkan tí ó jẹyọ níbẹ̀. Lábẹ́ òfin Mósè, ṣé èyí yí padà? Rárá. Títí di ìsìn, ṣé èyí yí padà? Rárá. Nítorí pé èròǹgbà Ọlọ́run òun náà ni pé a ó máa bọ̀wọ̀ fún, àbí? Nítorí náà pé à ń bọ̀wọ̀ fún Ọlọ́run kò yí padà, ṣùgbọ́n ọ̀nà tí a fi ń bọ̀wọ̀ fún Ọlọ́run, ìṣesí ó ní í ṣe pẹ̀lú májẹ̀mú tá a bá wà lábẹ́ rẹ̀. Nítorí náà eléyìí tó ń pè ní ìṣesí, ìyẹn ti yí padà, ó ti yí padà. Èròǹgbà Ọlọ́run nínú ìdámẹ́wàá ó ní ọ̀wọ̀, ṣùgbọ́n wípé à ń ṣe ìdámẹ́wàá gangan, ǹjẹ́ ṣé ń ṣe ìṣesí náà nìyẹn? Bẹ́ẹ̀ ni, ìṣesí ni. Ìyẹn ni wípé practices nínú èdè Gẹ̀ẹ́sì, practices, ìṣesí ni. Báwo la ṣe lè mọ̀ wípé ìṣesí yẹn ó ní í ṣe pẹ̀lú òfin? Jésù Kristi sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ já lọ ìwé Matthew orí 23, ẹsẹ̀ 23. Àti kà ní ọ̀pọ̀lọpọ̀ gbà lábẹ́ ẹ̀kọ́ yìí, àtúntún kà. Ó ní pé ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí, àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń gba ìdámẹ́wàá míǹtì àti ánísì àti kúmínì, ẹ̀yin sì ti fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láìsí. Nítorí náà àti ìdámẹ́wàá àti ọ̀ràn tí Jésù sọ pé ó tóbi jù yẹn, abẹ́ kí ni gbogbo wọn wà o? Nínú kí ni wọ́n wà o? Nínú òfin. Òfin ta ni? Òfin Mósè. Nítorí náà gbogbo àwọn ìṣesí, a ní ojúṣe láti ṣe àwọn ìṣesí lábẹ́ májẹ̀mú láéláé, ṣùgbọ́n èròǹgbà tó gbé àwọn ìṣesí yẹn lẹ́yìn, a ní ojúṣe láti ṣe wọn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ já tẹ̀síwájú. Ní báyìí a fẹ́ bẹ̀rẹ̀ sí sọ nípa ìdámẹ́wàá lábẹ́ òfin Mósè. Kí ni nǹkan tí àwọn òfin Mósè tó sọ nípa ìdámẹ́wàá? Ẹ já lọ ka ìwé Deuteronomy orí 14, ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 24. Ó ní kí ìwọ kí ó dá ìdámẹ́wàá gbogbo ìbísí irúgbìn rẹ tí ń ti oko rẹ wá lé ọdọọdún níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí òun gbé yàn láti fi orúkọ rẹ sí. Ní kí ìwọ kí ó sì máa jẹ ìdámẹ́wàá ọkà rẹ àti ọtí wáìnì rẹ àti ti òróró rẹ àti àkọ́bí ọ̀wọ́ ẹran rẹ àti agbo ẹran rẹ, kí ìwọ kí ó lè máa kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ nígbà gbogbo. Bí ọ̀nà bá sì jìn fún ọ tí ìwọ kì yóò fi lè rú u lọ, tàbí bí ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò yàn láti fi orúkọ rẹ̀ sí bá jìn fún ọ nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá bùkún ọ. Nítorí náà a rí ń bí báyìí wípé oríṣiríṣi ìdámẹ́wàá ló wà, torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka sí ẹsẹ̀ tí mo kà yìí. Wọ́n á sọ wípé ìdámẹ́wàá, ẹni tó bá ka Bíbélì ẹ̀ dáadáa, ẹ rí i pé ìdámẹ́wàá ó ní í ṣe pẹ̀lú wípé nǹkan tí wọ́n ń mú wá sílé Ọlọ́run, àwọn gan ni wọ́n ń jẹ, ni wọ́n ń jẹ ìdámẹ́wàá. Ìdí ẹ̀ ní kí wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni kí wọ́n mọ̀ wípé lábẹ́ òfin Mósè kò ń ṣerú ìdámẹ́wàá kan ló wà. Gbà tí a bá gbá inú ẹ̀kọ́ tó ń bọ̀ tàbí èyí tó tẹ̀lé, màá sọ fún wa nípa oríṣiríṣi àwọn ìdámẹ́wàá tó wà lábẹ́ òfin Mósè. Lóòótọ́ èyí tí wọ́n mú wá láti wá jẹ ó wà ńbẹ̀, èyí tí wọ́n ń fún àwọn ọmọlé Léfì wà ńbẹ̀, èyí tó pé àwọn ọmọlé Léfì gan ó dá lẹ́yìn ìgbà tí wọ́n bá fún wọn, èyí tí wọ́n ń kó lọ sínú ilé ìṣúra tí Málákì orí 3 tó ń sọ, ìyẹn náà wà ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tá a bá débẹ̀ a ó sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ara mú ní sísẹ̀ntẹ̀lé. Nítorí náà nǹkan tí mo kàn fẹ́ fi hàn wá ní báyìí ni wípé a ti bẹ̀rẹ̀ sí í wo òfin Mósè, àwọn ibi tí ìdámẹ́wàá ti jẹyọ àti nǹkan tí wọ́n jẹ tí tó jẹyọ ní abẹ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ n sọ fún wa wípé mo fẹ́ kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé lóòótọ́ a fẹ́ wo ohun tí òfin Mósè sọ nípa ìdámẹ́wàá, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ yìí pé a fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni, kò ń ṣe wípé àwa ni òfin bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ yẹn fún wa, kò ń ṣe pé àwa lòfin bá sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká kọ́ jù nínú ẹ̀kọ́ tòní òní wípé ọ̀wọ̀ yìí ló ṣe pàtàkì jù. Kì í ṣe wípé èèyàn fọ́lọ́run ní ìdámẹ́wàá nínú nǹkan tó ní, tàbí èèyàn fún Ọlọ́run ní ìdá ogún nínú nǹkan tó ní ló ṣe pàtàkì jù. Ọ̀wọ̀ ló ṣe pàtàkì jù. Béèyàn bá fọ́lọ́run ní gbogbo nǹkan tó ní tí ò bọ̀wọ̀ fọ́lọ́run, asán ló jẹ́. Béèyàn bá sì torí pé wọ́n ti sọ fún wa lábẹ́ òfin, mi ò ní san ìdámẹ́wàá mọ́, tí ò san ìdámẹ́wàá mọ́, ìpinnu tó yẹ kéèyàn kọ̀ọ̀kan ṣe, ní tẹ́ bá ṣe ìpinnu bẹ́ẹ̀, mi ò ní sọ pé bóyá ó tọ́ tàbí kò tọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká ẹ mọ̀ ò ní wípé ǹjẹ́ ìpinnu tẹ́ ń ṣe, ǹjẹ́ ó fi ọ̀wọ̀ fọ́lọ́run?
Nítorí pé nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, àwọn tó ń san ìdá mẹ́wàá, wọ́n ń fi ọ̀wọ̀ fún Ọlọ́run ni. Nítorí náà mo lè fi ìdá mẹ́wàá nínú nǹkan tí mo ní, mo lè fi bọ̀wọ̀ fọ́lọ́run. Èrò ọkàn mi, èròǹgbà mi ni pé mo fẹ́ bọ̀wọ̀ fọ́lọ́run. Ọlọ́run ò ní sọ wípé nǹkan tó ń ṣe yẹn nínú májẹ̀mú láéláé ló wà, àá má ṣe bẹ́ẹ̀ mọ́. Tàbí Ọlọ́run wà dá mi lẹ́bi wípé no, o nílò láti ṣe yẹn nítorí pé inú májẹ̀mú láéláé nìyẹn wà, ó wà lábẹ́ májẹ̀mú tuntun. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ ni wípé ohunkóhun tá a bá ṣe, èròǹgbà wa ó ṣe pàtàkì, èròǹgbà ọkàn wa. Ǹjẹ́ mọ̀ wípé ara nǹkan tí Jésù Kristi tó kọ́ dáadáa nínú ẹ̀kọ́ tó fi hàn wá nìyẹn, tá a bá ka àwọn ìwé májẹ̀mú tuntun dáadáa, ó ń sọ fún wa wípé kò ń ṣe ìṣesí ló ṣe pàtàkì jù, nítorí pé lábẹ́ májẹ̀mú tuntun, lábẹ́ májẹ̀mú láéláé, ìṣesí yẹn náà fẹ́ tẹnu mọ́ jù. Jésù nígbà tí Jésù dé, ó tẹnu mọ́ èròǹgbà ọkàn èèyàn, intention. Ẹ jẹ́ kí n fi àwọn ẹsẹ̀ díẹ̀ hàn wá nípa ibi tí Jésù ti tẹnu mọ́ èròǹgbà ọkàn. Ẹ jẹ́ lọ sínú ìwé Mátíù orí 15. Ìwé Mátíù orí 15, ẹ jẹ́ kà láti ẹsẹ̀ 10. Ó ní pé ó sì pe ìjọ ènìyàn, ó sì wí fún wọn pé, ẹ gbọ́ kí ó sì yé yín, kì í ṣe ohun wọn nì tí ó ti ẹnu lọ ní sọ èèyàn di aláìmọ́, bí kò ṣe èyí tí ó ti ẹnu jáde wá, èyí nì ní sọ ènìyàn di aláìmọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀ yẹn máa ń ròyìn pé bóyá nǹkan tí Jésù ń sọ nípa nǹkan tí èèyàn jẹ tàbí nǹkan tí èèyàn mu ní nǹkan tó ń sọ. Nǹkan tó ń sọ òun ni wípé ó ń sọ wípé nǹkan tó ṣe pàtàkì jù, nǹkan tí Ọlọ́run ń wò, ó ní nǹkan tó ń lọ lọ́kàn èèyàn. Nítorí pé nígbà tó sọ pé nǹkan tó ti ọkàn èèyàn jáde, tó ti inú èèyàn jáde, ó ń sọ nítorí pé àwọn nǹkan wo ló ń ti inú èèyàn jáde? Ẹ wo àwọn nǹkan tó ń ti inú èèyàn jáde. Báka ẹsẹ̀ 17, ó ní pé ẹ̀yin kò mọ̀ pé ohunkóhun tí ó bá bọ́ sí ẹnu, ó lọ sí inú, a sì yà á jáde. Ṣùgbọ́n nǹkan wọn nì tí ó ti ẹnu jáde, inú ọkàn ni ó ti wá, wọ́n á sì sọ èèyàn di aláìmọ́. Sẹ́rí báyẹn? Ìyẹn ni pé nǹkan tó tọkàn èèyàn jáde, intention, èròǹgbà ọkàn, ní nǹkan tí Ọlọ́run tó nífẹ̀ẹ́ sí jù. Nítorí náà ohunkóhun tá a bá ń ṣe, bó ṣe tá a bá pa ń san ìdá mẹ́wàá, kò ń sẹ́yìn ló ṣe pàtàkì, ìdí ẹ̀ tá a fi ń san ló ṣe pàtàkì, èrò ọkàn wa, sí à ń bọ̀wọ̀ fún Ọlọ́run. Tá a bá pa àsàn tá àsàn mọ́, kò ń sẹ́yìn ló ṣe pàtàkì. Kí ni nǹkan tó ṣe pàtàkì? Ṣé à ń bọ̀wọ̀ fún Ọlọ́run? Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. Nítorí náà ọ̀wọ̀ yìí òun ló ṣe pàtàkì jù. Ìdí ẹ̀ nìyẹn tí mo sọ pé a gbọ́dọ̀ ní sùúrù dáadáa lórí ẹ̀kọ́ yìí. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.